Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo TikTok lánàá ni. Mo ti kọ́kọ́ gbọ́ ní bí ìjẹta, but mi kò bí ara sí. So àná mo wá tún wo TikTok, mo wá rí tí ọkùnrin kan wá sórí TikTok tí ó ní òun ní stroke, pé ọmọ òun ó kò tọ́jú òun. So some people are blaming the dad, some people are blaming the son. But nǹkan tí mo kàn rí nípa wa Nigerians nígbà míì ni pé a kì í lè sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ó jìnnà sí ọ̀pọ̀lọpọ̀. For example, sí tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ká má gbọ́kọ lọ́kọ, àwọn tó jẹ́ second wife ní màmá bí wọn. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé kéèyàn má mu sìgá, àwọn tó mu sìgá ní màmá bí wọn. A kì í lè sọ òótọ́ ọ̀rọ̀ or ká gbọ́ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ jìnnà sí wa nígbà míì. Mi ò sọ fún, kì í ṣe pé mò ń sọ pé ẹni tí wọ́n bá wí is one of the popular artists ní Nigeria, and I love his songs too. God bless him. Mi sọ pé kó má tọ́jú bàbá ẹ̀ o, mi sọ bẹ́ẹ̀. But nǹkan tí mò ń sọ ni pé tí ò bá ṣe síbẹ̀ ńgbà mi, kò ní jẹ níbẹ̀. When you abandon your kids, kì í ṣe ọkùnrin nìkan náà ló abandon àwọn ọmọ, obìnrin náà máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n máa fi àwọn ọmọ wọn sílẹ̀ pẹ̀lú ọkọ wọn ní wọn ò ní bójú wẹ̀yìn mọ́. Ìjọ́ táwọn ọmọ yẹn bá ṣe dáadáa ló máa máa gbé gèlè bọ̀. But ọkùnrin ó pọ́n ọmọkùnrin Nàìjíríà. I know a guy tó yẹ pé ọmọ kọ̀ọ̀kan làwọn obìnrin bí fún, bí ọmọ méje ló ní, obìnrin méje ló bímọ fún, kò dẹ̀ tọ́jú kankan nínú wọn. Àwọn obìnrin míì nínú wọn ti remarry, àwọn obìnrin míì nínú wọn, ọmọ kan tó bí yẹn náà lọ̀rọ̀ rà ń tọ́jú, wọn ò remarry. Wọ́n lè máa ní affairs o, but wọn ò remarry. Ọlọ́run má mú gbogbo wa. But ó yẹ kí èèyàn tọ́jú àwọn ọmọ ẹ̀. I don't care tó yẹ pé gàrí lájọ máa máa mu, àjọ máa máa mu gàrí yẹn ni. Kì í ṣe pé mo máa gbé bread síwájú àwọn ọmọ mi sì ti máa gbé gàrí sí wọn wájú. Tó bá rí i pé mi lè afford ẹ̀, gladly lọ́jọ́ àjọ máa mu gàrí yẹn. Ìjọ́ tí ààyè ìrẹsì bá dẹ̀ tún yọ, àjọ jẹ ìrẹsì yẹn. Mo rántí a popular basketball star náà, Shaquille O'Neal ní Amẹ́ríkà. Ìgbà tó di èèyàn, bàbá ẹ̀ wá dé, ó ní, I'm your biological father." I remembered vividly. Shaquille bọ́ síta, ó ní, "You are a sperm donor." Ó ní, "My dad," ó ní, "I know who my dad is." Ó ní, "My dad is the one that trained me to become what I am today. Ìgbà tá a nílé lórí, where are you? Ìgbà tá a róúnjẹ jẹ, tá a move from one house to the other, where are you? O ti bá àwọn obìnrin míì tàràkà lọ, nísìnyí wàá fẹ́ máa jọrọ̀ níbi tí ò gbìn kankan sí." Mi ì sọ pé kí ọmọ yẹn má tọ́jú bàbá ẹ̀ o, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. Torí àwọn ọmọ àwọn míì náà tí wọ́n ti abandon ọmọ wọn ní mo máa bí wọn. But tó ẹ pa lè rí ọjọ́ iwájú wa ni, a lot of us will do good. But nítorí pé a lè rí ọjọ́ iwájú wa náà, ó yẹ ká ṣe dáadáa. Kò yẹ ká dúró nígbà tí àwọn ọmọ yẹn bá di ológo, tó bá lówó lọ́wọ́, then a ní shame. That's when we come back and claim what is not righteous has. Because ẹlòmíà máa sọ, ṣèbí òun ló da ẹ̀jẹ̀ sí ẹ lórí or lójú, so f what? Mo rántí TikTok kan náà tí mo wò, girl yẹn ó marry, obìnrin tó tọ́jú ẹ̀, ìyàwó màmá ẹ̀ tó tọ́jú ẹ̀, òun ló ń pọ́nlé níjọ́ yẹn. And I've known, like, mo lè count ẹ̀ six of my, kì í ṣe pé real real friend or acquaintances nígbà míì, tó yẹ pé màmá wọn ti fi wọ́n sílẹ̀ ní kékeré, àwọn tó tọ́jú wọn ló ń tọ́jú nísìn. Kì í ṣe pé wọ́n ń ṣe kan fún ìyá wọn, but wọ́n sì ń ṣe nǹkan fún ẹni tó tọ́jú wọn ju ìyá wọn lọ. Being related by blood is nothing. Who is there for you? Who got your back? Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Because ẹ máa máa sọ ní ẹlòmíì àgbọ́yàn síta, "Èmi mo bí ẹ, èmi mo fún ẹ lọ́yàn," so f what?
Where are you? Ìgbà tí mò ń teach ní kékeré, ìgbà tí mò ń ṣègbóná kékeré, tí ìyàwó bàbá mi tó ń gbé mi lọ sí hospital, where are you, Mom? Where are you, Dad? Ìgbà tí wọ́n lé mi kúrò ní school pé kí mi rówó school san, where are you? Ìgbà tí mi ní aṣọ, tí mi ní bàtà, tí mò ń fi ẹsẹ̀ rìn, please, where are you? Where are you? Ẹ yẹ ká tọ́jú àwọn ọmọ wa. I don't care. Kò bá jẹ́ little ló lè ṣe fún wọn, mọ̀ pé little ni. Kì í ṣe pé kó máa gbé Benz bọ̀ ń sìn, kó dọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, kó ní ò lówó lọ́wọ́, but you driving a Benz. Ìkan ni ó wá sórí kinní sìn lórí YouTube. Ọmọ mẹ́ta lobìnrin yẹn bí fún. Ó kọ́kọ́ sọ pé wọ́n tẹ̀ ń ṣọ́ àwọn ọmọ òun náà. DNA náà dẹ̀ ti wà Nàìjíríà sí, wọ́n ṣe DNA. Gbogbo àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, 99.999999 ní gbogbo àwọn ọmọ yẹn. Wọ́n lè lò ló fẹ́ máa fún ìyá wọn. Ó lóun á máa fún ní 15,000 a month fọmọ mẹ́ta, 17-year-old, 9-year-old and 7-year-old. Ìwọ ló lówó, o lè ṣiṣẹ́, but téèyàn bá wo stature ọkùnrin yẹn, èèyàn á mọ̀ pé ó ń jẹun kánú. Adájọ́ yẹn wá sọ pé òun á bá break it down, so ₦100 ló ń jẹ láàárọ̀ fáwọn ọmọ, ₦100 lọ́sàn-án, ₦100 lálẹ́. Ó wá ń wò dọ́. Adájọ́ wa sọ pé no, ó máa fáwọn ọmọ yẹn jù yẹn lọ. Àwọn máa substitute owó yẹn fún ìyá yẹn for 3 months, but after 3 months, mo máa sanwó yẹn, mo máa tọ́jú àwọn ọmọ, mo máa sanwó school wọn. Education, it opens doors. I don't know why tó yẹ pé education àwọn ọmọ èèyàn kò ń ká àwọn ọkùnrin míì lára àtàwọn obìnrin míì lára. Tó bá educate àwọn ọmọ ẹ, wọ́n lè dá dúró fúnra wọn níjọ́ iwájú. I'm not telling the guy not to take care of the dad, because ó rẹ̀ pé ọkùnrin yẹn ní stroke nsìn, but ó yẹ kọkùnrin yẹn kó jókòó, kó rò pé why now tí mo fi ń come out láti máa sọ pé ọmọ mi ò tọ́jú mi? Kí ni mo ṣe fún ọmọdé yìí? Ṣé mo tọ́jú ọmọdé yìí? Ṣé mo wà níbẹ̀ fún nígbà tí ìyàwó ń kó wọn kiri? Ṣé kìí ṣe pé afẹ́ ayé ni mò ń bá kiri nígbà yẹn? Because ẹlòmíì máa ń gbàgbé pé one day, one day, monkey go go market, e no go return o. One day you will sit by yourself alone. Old age, ó máa ń gba nǹkan míì lọ́wọ́ yàn ni. Ó máa ń gba eyesight, ó máa ń gba chewing, ó máa ń gba hearing, ó máa ń gba mobility. Bí ó tó bá yá, èèyàn ò lè ṣiṣẹ́ mọ́. Àìmọye age group wá ń sìn in their 60s, cane lọ fi ń rìn. Àwọn míì walker, àwọn míì wheelchair, àwọn míì wọ́n ti ní Alzheimer's, wọ́n ti wà dementia, wọ́n ti ní dementia. Àwọn ọmọ wọn ló ń tọ́jú wọn nísìn. Mo ti délé patient mi rí tó yẹ pé gbogbo àwọn ọmọ ẹ̀ lọ surround ẹ̀, ìyá wọn ti kú, kọ́lọ́un fọ̀run kẹ́. Ah, mo wo àwọn ọmọ yẹn, àgbàlagbà bí age group wa làwọn ọmọ yẹn. Mo ní that this man must have been a very good dad to you guys. Ó ní Yomi, àwọn ò lè replace bàbá àwọn with anybody. Omi lé sí mi lójú. Wọ́n ní bàbá gidi ni, òyìnbó ni wọ́n. Wọ́n ní bàbá tíyàn fi yan gan ni, pé ìyá àwọn náà same, pé bọ̀ sí ìyá àwọn ti kú bóyá 2 years ago, pé bàbá yìí táwọn ò bá tọ́jú ẹ̀, bọ́lọ̀ pàápàá bínú sáwọn. Why tó yẹ pé àwọn ọkùnrin wa, wọn ò lè jókòó kọ́ wò pé jọ wájú gbogbo ìranù tẹ̀ ń ṣe? Obìnrin mìíràn máa ń ṣe kẹ máa bóbìnrin sáré kiri, kẹ máa water grass yín kó lè wu fruit fún yín lọ́jọ́ iwájú. Ẹ gbàgbé ọmọ sọ́wọ́ obìnrin, obìnrin á ṣe làálàálàá, á train àwọn ọmọ yẹn. Àwọn kan wá dé nísìn, wọ́n máa blame àwọn ọmọ tí wọn ò tọ́jú, pé bàbá wọn ni ẹ tọ́jú ẹ̀. Gbogbo wọn tá máa sọ tó máa di ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, ẹ má máa jẹ́ ká sọ.
Ẹ yẹ ká máa kọ́kọ́ sọ astagfirullah ká tó sọ̀rọ̀ nígbà míì, ká tó dá sí ọ̀rọ̀ tí kò kàn wá. I'm urging the guy o, torí ó lówó, tọ́jú bàbá ẹ̀, but it's a wake up call fún àwọn ọkùnrin tó ń tọ́jú àwọn ọmọ wọn. Please, ẹ tọ́jú àwọn ọmọ yín because one day
If you dey for me, give me your loving. For your sake, honey, I go disappear, honey. Come make us solve my mathematics. Make you come solve my jagbajantis.
Ẹ máa ní ìdá àwọn ọmọ yìí. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ torí mi mọ̀ why tí music ṣe kọ́ mi. Mo dẹ̀ ń try láti stop ẹ̀ sí i. Thank God mo stop ẹ̀. Ẹ tọ́jú àwọn ọmọ yín kó lè wúlò fún yín níwájú lọ́jọ́ iwájú. Àwọn ọmọ mi pàápàá ta tọ́jú, wọn ò tí tọ́jú wa bá ṣe fẹ́. Ká bá sọ pé ọmọ tá a tọ́jú, tá a abandon, ó wá di olókìkí, ó di èèyàn ńlá. What about if the guy is wretched? What about if the guy is now Yahoo boys? What about tó yẹ pé ọmọ náà, God forbid, tó yẹ pé ó ti ṣaláìsí nǹkan? Will you come out now and be saying jargons pé ọmọ ẹ̀ ò tọ́jú ẹ? Ó yẹ kẹ́lòmíì máa fọwọ́ bojú ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, àwọn lọ́jọ́ ọ̀la wa. Kọ́lọ́run dẹ̀ ṣe wọ́n láláàánú wa, kó lè tọ́jú wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.